Kí ni àìsàn measles, kí ló jẹ́ gan?
Ẹ ṣeun gan fún ìbéèrè náà. Àìsàn olóde, ó jẹ́ àìsàn tí kòkòrò tí a ń pè ní virus ní èdè òyìnbó máa ń fà. Orúkọ virus yẹn ni rubella virus. So virus yìí, ó ní kòkòrò tó ń fa àìsàn olóde. Nǹkan tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí, ó máa ń bá ibi tí ó ń gbé èémí jáde jà. Nǹkan tó ń bí pipe, ká sọ pé nǹkan jẹ́ bí pipe, like a wind pipe tó ń gbé èémí jáde nínú wa, ibi tó máa ń bájà nìyẹn. That's the respiratory tract. So tó bá ti bàjà, tó bá ti débẹ̀, ṣẹ̀rí àìsàn olóde yìí, a lè rí kó nínú afẹ́fẹ́, a lè rí kó nípa ìfarakó ẹni àbí ìsúnmọ́ ẹni tó bá ní.
Ẹ tiẹ̀ tí ń gbé mi sáré. Ẹ tí ń gbé mi sáré.
Ẹ má bínú, olóòtú.
Ẹ tí ń gbé mi sáré. Ó jẹ́ àìsàn kan pàtàkì tó máa ń affect ibi tí èémí ń gbà.
ń Jáde.
Bẹ́ẹ̀ ni, kẹ́tọ́dé èmi náà ti sọ fún wọn wípé àrùn measles, ó jẹ́ àìsàn kan gbòógì tó máa ń affect ibi gbà.
tí èémí ń Gbà
Bẹ́ẹ̀, nǹkan tó kàn máa ń dàbí pé kò fẹ́ yé mi bẹ̀ ni wípé báwo ni àìsàn tí ó ń affect ibi tí èémí ń gbà, báwo ló ṣe jẹ́ nǹkan tí èèyàn ń rí rashes lára, tára ń gbóná? Bẹ́ẹ̀ ibi tí ẹ sọ̀rọ̀ dé òun, tá a máa ń sọ̀rọ̀ wípé àrùn olóde, àrùn measles yìí, kì í ṣe àrùn olóde nìkan ló máa ń jẹ́ kí rashes máa wà ní ara èèyàn. Yàtọ̀ sí pé rashes ń wà lára èèyàn, kí ni àwọn àmì mìíràn tíyàn tún máa máa rí tó fi máa mọ̀ wípé ó dàbí pé àrùn measles ń bá ẹni yìí àbí ọmọ yìí jà?
Ara àwọn nǹkan tí àmì tí a máa rí tí àwọn oníyìnbó ń pè ní cardinal signs, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àrùn tó bá ń ṣe wá ló máa ń fa ibà.
Bẹ́ẹ̀ni.
So táwọn mi bá ti rí bá ní malaria ni, ẹ̀fọn ti jẹ ọmọ mi, gbogbo a lot of them, àrùn ló máa ń níbà, most of them. So ara nǹkan tí a máa mọ̀ pé olóde gangan ló ń ṣe ọmọ yẹn ni pé nǹkan tó máa kọ́kọ́ ní pàtó ni pé ẹni yẹn máa ní ibà. Àmọ́ ibà yìí, ó máa jẹ́ èyí tó yẹ pé tẹ bá fi ẹ̀rọ ta fi ń mọ bí ara ṣe gbóná sí àbí bí ó ṣe tutù tó, tẹ bá fi sí ara ọmọ yẹn, á tó bí 40 degrees Celsius tọmọ yẹn máa ní.
Instead of 36.5 or 37.
Yes, the normal is 36.2 to 37.2 degrees Celsius. Ọmọ yẹn máa ní tó 40 degrees Celsius tẹ bá fi ẹ̀rọ yẹn check temperature ara ọmọ yẹn, bá rẹ̀ ṣe gbóná sí. Then ibà yìí, ó máa wáyé nígbà tí ọmọ yẹn bá ti kó àrùn yìí ní ọjọ́ 10 àbí ọjọ́ 12 tí àrùn yẹn ti wà lára ẹ̀ ní ibà yẹn máa tó wáyé. Ibà yìí dẹ̀ ni ó máa wà lára ọmọ yẹn fún bí ọjọ́ 4, ata máa gbóná, tọ́mọ yẹn ṣáà máa gbóná ṣáá. Lẹ́yìn ibà yìí, ọmọ yẹn lè ní nǹkan tí à ń pè ní kí imú máa ṣomi, that's catarrh or rhinitis in English. Imú ẹ̀ máa máa ṣomi ṣòro ṣòro, á máa ṣomi, ojú ẹ̀ á máa pọ́n, á dàbí pé nǹkan ogun lójú. Then kò ní lè gbójú sí iná, á ní nǹkan tí à ń pè ní photophobia or light sensitivity. Kò ní lè gbé iná sí ojú ẹ, kò ní lè gbé iná sí, kò ní lè gbójú sí ibi tí iná bá wà. Yes, á fẹ́ máa gbójú sá kúrò ńbẹ̀ because ó ń affect ọmọ yẹn. Then lẹ́yìn eléyìí, ọmọ yẹn náà ó tún lè ní kó má lè ṣeré, kó má lè gbẹgbẹ́ mu bẹ́ẹ̀ yẹn tó, because ẹni tó ti níbà tí mú ẹ̀ ń ṣomi tó ń, báwo lẹ ṣe fẹ́ kó Tójú ẹ̀ pọ́n.
Tójú pọ́n. Tí rashes dẹ̀ wà ní gbogbo ara.
Yes, rashes yẹn dẹ̀ ní tẹ̀ ń sọ yìí, rashes yẹn, it only comes nígbà tí ṣẹ̀rí, nígbà tí ibà bá ti wà ń bẹ̀, tí imú ẹ̀ ti ń ṣomi, tójú ẹ̀ ti ń pọ́n, rashes yẹn máa ń wá. Then before the rashes come, kó tó di pé rashes yẹn máa wá, ó ní nǹkan tá à ń pè ní Koplik spots ní èdè òyìnbó.
Ẹ bá wa tú sí wẹ́wẹ́.
Koplik spot yẹn máa rí nínú àárín ẹ̀rẹ̀kẹ́ ọmọ yẹn ló máa wà nínú. Ó máa dàbí white patches, white díẹ̀ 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 bá á wà láàárín ẹ̀kẹ́ ọmọ yẹn. Òun là ń pè ní Koplik spot yẹn ló máa kọ́kọ́ yọ. After that Koplik spot, ẹ bá la ọmọ yẹn bá lanu, ẹ máa rí ń bẹ̀ white patches báyẹn ní lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ ló máa wà. After that one ni rashes yìí máa wá yọ. Then rashes yìí gan tá à ń sọ yìí, kò kí ń dédé bo gbogbo ara ọmọ. Àwọn olóyìnbó mi sọ pé àwọn atúmọ̀ mi tán ní ìmọ̀, tán ní òye, wọ́n ní pé etí ló ti ń bẹ̀rẹ̀. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ pé láti orí dé ọrùn láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ibi tẹ́sí máa kọ́kọ́ rí ni lára ọmọ yẹn lẹ́yìn ibà yẹn, máa mọ̀ pé no, olóde ló ń ṣe ọmọ yìí. Lẹ́yìn ìgbẹ́ yẹn, lẹ́yìn bí ọjọ́ bíi 4 sí 5, gbogbo rashes tá à ń sọ, that's ó sùn yẹn, á wá lọ sí gbogbo ara ẹ̀ pátá.
Àmọ́ àwọn èèyàn believe pé tí ibà tiẹ̀, tí rashes yẹn ò báyìí tí bọ́ síta, òun ni ara máa máa koná la la la, pé níwọ̀n ìgbà tí rashes yẹn bá ti bọ́ síta, ìgbóná yẹn máa dínkù. Àmọ́ kẹ́tọ́ wá bá mi yànnàná eléyìí, a máa kọ́kọ́ délé agbára.